Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Alára gbígbẹ, ọmọ ìyá wèrè, ọmọ ìyá ẹrú, àbí ọmọ ẹrú, ẹ̀hẹ́n, ọmọ ẹrú ni. Ó mọ̀ pé Lizzy ò mọ̀ pé nǹkan kan lára nǹkan tó ń rọ̀ mí lọ́rùn jù, wàhálà ni. Mo ń fa wàhálà o, bọ́ ó máa ń rọ̀ mí lọ́rùn tó bá gbé wàhálà wá. Láti kékeré bì, nǹkan tó rọ̀ mí lọ́rùn jù, wàhálà ni. Ọmọ òṣì. So announcement tí mo ní kí n ní fún ẹ, tí mo wá fún wa nìyẹn pé a ti parí wedding o. Ìmọ̀ràn ọ̀tá ní pé kí wedding 2020 kó trend ju wedding 2025 lọ. Ìmọ̀ràn ọ̀tá nìyẹn o. A dẹ̀ nígbà. Then mo dórí TikTok, mo wá wo àwọn ọmọ kan. Mo sọ fún yín pé àwọn ọmọ yẹn, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé bí ọmọ wa náà ni wọ́n jẹ́, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn gbẹ́nu sí ni. Ṣe rí bó ṣe gbẹ́nu sí yẹn, wọ́n á sáré gbẹ́nu sí, wọ́n á tún wá sáré sá padà, àfi tó bá ní ṣókò lórí. Ìmíì wà tó jẹ́ pé wọ́n máa lọ manipulate ẹ̀ nínú inbox ẹ̀ pé kò dẹ̀ kẹ́ ẹ dá sí kinní yìí o. Lára fọlọ́ ṣe mọ̀ pé àwọn ọmọ yẹn, wọn ò ní experience media. Ẹ jẹ́ n sọ pé wọn ò ní experience fracas. Wọ́n kàn sáré wọ̀ ni, wọ́n dẹ̀ fẹ́ sáré jáde. Wọ́n á wá lọ manipulate wọ́n gbà adẹ́nfà yín, mo dẹ̀ jẹ́ o, kò dẹ̀ kẹ́ ẹ gbẹ́nu sí kinní yìí o. Àwọn adẹ́nfà yín dẹ̀ ní o. Ẹ bá wọ́n ṣe nǹkan fún ni, tí wọn ò bá ṣe nǹkan fún, kò ní sọ̀rọ̀. Àwọn ọmọ yẹn, wọ́n easy láti manipulate wọn. Wọ́n ń pè kan ní ọkọ aṣẹ́wó àbí ọkọ aṣẹ́wó àbí bí ọkọ single mother. Ṣẹ́rí yẹn náà yẹ. Ẹ fún mi one second. Madam Abímbọ́lá Onífádé, ẹ káàárọ̀. So ṣe rí ìyẹn náà, ṣe rí àwọn ọ̀kan tí wọ́n ti manipulate inú wọn, wọ́n manipulate wọn ni o. Ẹ ní wà surprise tí Lizzy fúnra ẹ bá lọ inbox wọn pé, "Ah, my sister," bóyá máa sọ ní, "Ah, my sister mi." Kíní kan wọnú glottis mi. A ní sister mi, ọ̀rọ̀ yín ò rí bẹ́ẹ̀ ṣe rò yẹn. Ẹ̀yìn má kì í rọ àwọn ọmọ yẹn, ṣe mọ̀ pé àwọn ọmọ yẹn ò ní mind of their own. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Tẹ́ bá mọ nǹkan tí wọ́n ń ṣe fún mi. Kò sí nǹkan tí wọ́n ń ṣe fún. Òun lẹ fi rí kan náà ọmọ yẹn tó ní, wọ́n kó tún lè máa pariwo náà, wọ́n ń ṣe fún ni, wọ́n ò ṣe kọ́kọ́ fún. Olóṣì lọmọ yẹn. Àwa tá a mọ̀ rèé, a mọ̀ dá. Ọmọ dídá fi ṣe nǹkan kan fún. Alákọ̀ọ́kọ́, gbogbo ayé ti bèrè, Julia Adams, good morning. Gbogbo ayé ti bèrè, kí ni wọ́n ṣe fún ẹ? Kí ni wọ́n ṣe fún ẹ, ọmọ wèrè? Kí ni wọ́n ṣe fún ẹ? Kò rí nǹkan kan sọ. Then nínú personal relationship èmi àti ẹ̀, Tó ní wọ́n ṣe nǹkan fún òun, kò rí nǹkan kan sọ pé nǹkan báyìí ni wọ́n ṣe fún òun o. Kàkà kó rí nǹkan sọ á ní Tóyìn àti Ìyábọ̀ ni ọwọ́ ló fi ẹgbẹ̀gbẹ́ sẹ́wọ̀n. Báwo sórí ọmọ yìí ò pé ni? Ó mọ pé èmi tó ń bá sọ̀rọ̀, brain mi 1000% ni. Àwọn ló jẹ́ kí gbẹ̀gbẹ́ wọn lọ sẹ́wọ̀n. Ẹ̀dẹ̀ ni wọ́n ṣe nǹkan fún. Ṣé bí nǹkan tí wọ́n ṣe fún òun ló yẹ kó mójútó? Ní ìjẹta ní Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀rí Bàbá Ìjẹ̀ṣà. Ṣé nǹkan tí wọ́n ṣe fún nìyẹn? Báwo lọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣe kàn wọ́n? Àwa tí mò ń bá àwa tí a lọ́pọlọ sọ̀rọ̀, ẹni wọ́n ṣe nǹkan fún, ṣé bí nǹkan tí wọ́n bá ṣe fún ló máa mójútó? Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó bá ọmọdé sùn, báwo ló ṣe kàn? Kò kàn. Ọ̀rọ̀ tó bá kàn òun, nǹkan tó bá ṣe fún òun, òun láwọn náà. Ọ̀rọ̀ Mohbad, báwo ló ṣe kàn án? Kò kàn. Èyí tó bá kàn ló yẹ kó mójútó pé wọ́n ń ṣe nǹkan báyìí fún mi, nǹkan tí wọ́n ṣe fún mi rèé. Ọ̀rọ̀ MC Olúọmọ tó tún mú wọ̀, báwo ló ṣe kàn án? Kò kàn án. So ọmọ wèrè yẹn, ọmọ alára gbígbẹ Lizzy yẹn, ó ní lọ́wọ́ bíi ẹ kò tiẹ̀ kò ní yé yín. Ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀, especially ìwọ ọ̀dọ́ tó o bá wà níbí, lọ́wọ́ ìyá ẹ, kò wo mìíràn rẹ̀, báwo ló ṣe rí? Ṣé bí ìyá ẹ ṣe rí ló ṣe rí? Èmi ti wo Lizzy Anjorin, mo dẹ̀ wò yẹ ìyá tí ó bí náà bó ṣe ń jà kiri rèé, ìjà ní ìjà lójoojúmọ́ ní gbogbo àdúgbò. Tó gbogbo àwọn tí ó mú mọ́ yẹn, ẹdun ọ̀rọ̀ politician, báwo ló ṣe kàn? Ó tún kúrò mọ́ mi. Ó tún ní lára irọ́ tó pamọ́ mi nìyẹn o. Ó tún ní èmi sọ pé kémi wá mú òun lọ, kóun wá mímí lọ sọ́dọ̀ Tinubu. Ẹ wo oró burúkú. Kémi wá mú òun lọ sí Tinubu. Báwo ni ìpàdé mi àti Tinubu lórí kíni? Lórí kí n lè sọ pé Tinubu ń ṣe dáadáa àbí kíni? Tinubu ò ṣe dáadáa. Àwa tá a dẹ̀ mọ̀ pé Tinubu ò ní ṣe dáadáa, ó máa fìyà jẹ yín ni. Àmọ́ nǹkan tá à ń sọ. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń dá sí yẹn, ṣaranlọ́jà, kìkìnní kan ṣaranlọ́jà, báwo ni ọ̀rọ̀ ṣaranlọ́jà ṣe kàn? Wọ́n ṣe báyìí fún ṣaranlọ́jà. Ṣé bí nǹkan tí wọ́n ṣe fún òun ló yẹ kó máa mẹ́nu mọ́? Nǹkan tó ṣe fún mi ni nǹkan tó ṣe fún mi rèé. Ṣaranlọ́jà, ìwọ jẹ́ olùgbèjà ṣaranlọ́jà ni, àti pé kí ni wọ́n ṣe fún ṣaranlọ́jà? Àwa tí a ní làákàyè mò ń bá sọ̀rọ̀ o. Tíyàn bá ní wọ́n ń fi abẹ́rẹ́ gún mi, ẹni tó ń fa abẹ́rẹ́ gún mi yẹn, nǹkan tó ń ṣe fún mi ni màá máa pariwo fáyé. Àwọn ló ṣe nǹkan báyìí. Ṣé rí gbogbo èyí tó wọ́n sọ, nígbà tí mo ṣe wedding, nígbà tí mo ṣe wedding, orí ẹ ò pé. Nígbà tí o ṣe wedding, gbogbo aráyé ló mọ̀ pé o jí ọkọ ni. Àwọn dẹ̀kọ́ ló wà ní ìdí pé o kò lọ jọkọ̀. Ó manipulate ọ̀rọ̀. Gbogbo èmi, ẹ̀yin mọ̀ pé ọkọ tí ó ní òun fẹ́ yìí, ó jí ni. Kí àwọn àgbà ọkọ lọ́wọ́ èèyàn kó ní má dùn pé a ò gbọ́dọ̀ sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ máa fọlọ́pàá gbé ẹ. Yàn gbọ́kọ lọ́wọ́ èèyàn, ó tún wá fẹ́ fìyà jẹ. Èèyàn pé Bàbá Làtífá, pé Bàbá Làtífá ibo lẹ́wà hà, ibi tí mo wà ó kù díẹ̀, ó kù díẹ̀, ó ti lóyún fún mi, kò ní lè lọ́mọ, kò ní lè lọ́mọ. Ìwọ ṣáà tí bá ṣáà ti ń send owó sí wọ, tí bá ti ń send owó, ìwọ ṣáà máa jẹ múlẹ̀, má sọ fún anybody o.
Ọkọ tí ó lóun fẹ́ nìyẹn o. Ọkọ tó wá ní òun fẹ́, ọkọ mi, ọkọ mi, ẹni tó lọ́kọ, ọkọ ń sọ fún ẹni tó lọ́kọ, ó ní lágbáyà má sọ fún ẹni ìyẹn tó wá ní bàbá Latifa, ìgbà wo ló dà báyìí? Ó kù díẹ̀, nǹkan tí mo wá ṣe, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀, ìgbà wo ló dà? Ọ̀nà má sọ fún anybody o, má sọ fún o, tó kọ ẹ bá dé. Ọkọ tó ń sọ tó ń tọ́nà, ọkọ mi, nígbà tí mo ṣe wẹ́ni, ọkọ wèrè yìí tó wá ní, ó ń sọ fún ìyàwó tó sálé lọ́dọ̀ ẹ̀ pé tó kọ ẹ bá dé, ó ní wàá máa do. Arákùnrin yìí tún ní tí ọkọ ẹ bá ti dé, ọkọ tí ó jágbà yẹn, ó ń sọ fún ìyàwó ilé ẹ̀ pé tí ọkọ ẹ bá ti dé, wàá máa do. Ariwo tá à ń gba, tẹ bá mọ nǹkan tí wọ́n ṣe ṣẹpẹtẹ, kí ni wọ́n ṣe gangan? Kí ni nǹkan tí wọ́n ṣe yẹn? Afẹ́mọ̀. Ó já ọkọ gbà lọ́wọ́ èèyàn, ó tún wá ń fi ọlọ́pàá threaten ẹ̀, ó fi ọlọ́pàá àrà àṣẹ ẹ̀ kiri. Ó jí ọkọ ní nǹkan tí wọ́n máa pè nìyẹn, kò yàtọ̀ sí pé bí ìgbà tí ó lọ ṣe fẹ́ transfer ní Ìdúmọ̀tà. Ó wá ń parí, nǹkan tí wọ́n ṣe fún mi, kí ni wọ́n ṣe fún ẹ gangan? Nǹkan tó ṣe fún ẹ yẹn, sọ fáráyé kan gbọ́. Tó bá tiẹ̀ wá sọ, jẹ́ ń bẹ́ẹ̀ sọ̀kan ń bẹ̀ á ní nígbà tí mo fi ọlọ́pàá gbé Fọlá, tí mo fẹ́ fìyà jẹ ẹni tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀, Ìyábọ̀ Òjó ló lọ gbàálẹ̀ ní station. Àwọn èèyàn wá béèrè pé ok, kí ló fi ọlọ́pàá gbé Fọlá fún? Fọlá tá à ń sọ yìí, kí ló fi ọlọ́pàá gbé fún? Èèyàn lè jí ọkọ èèyàn kó tún máa fìyà jẹ lórí ẹ̀ ní. No, ẹ jẹ́ abára wa sọ̀rọ̀, ẹ jẹ́ abọ́ ọmọ burúkú yìí sọ̀rọ̀, ọmọ wèrè ni. Ìwọ náà, nǹkan tèmi náà fẹ́ mọ̀, ṣé ó dáa kéèyàn jí ọkọ èèyàn kó tún wá máa fìyà jẹ? Àwọn béèrè pé kí ni ìdí tó fi ń fìyà jẹ? Ó ní ẹ kò yẹ kó dárúkọ òun lọ́dọ̀ Gistlover. Ah, ìwọ ló jókòó. Ó ní torí ó sọ pé èmi ni obìnrin tí Lizzy gbọ́kọ ẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ tó tí ó sọ pé ó ṣèwọ̀n nìyẹn o. Àwọn béèrè pé ṣé ò gbọ́kọ ẹ̀ ni? Ó jí lọ́kọ̀. So ìwọ ọbẹ̀ yẹ kó ní, ó ní orúkọ ẹni tó bá ní business ló yẹ kó máa dá ìyẹn Láti. Á ní akọni, èmi nìyàwó Láti. Láti wo? Wọ́n á béèrè, ẹni torí ẹ bá gbá béèrè pé Láti wo? Ẹni torí ẹ bá tún wá gbá ní Láti tí Lizzy gbọ́kọ ẹ̀ ní. Ìwọ ó máa ní ìwọ ló lórúkọ olórúkọ. Ṣé olórúkọ ń jí ọkọ ni? Ṣé wọ́n máa ń jí ọkọ ni? Nígbà tó ń jí ọkọ, ó mọ̀ pé olórúkọ. Ẹ imagine ẹni tó ní ọkọ mi, ọkọ mi, ẹni tí wọ́n jí lọ́dọ̀ ẹ̀, tí wọ́n jí lọ́dọ̀ ẹ̀, ìyẹn tó ní èèwọ̀n má sọ fún anybody o, ṣáà máa jẹ múlẹ̀, máa send owó kan sí ẹ̀ sìn, ẹ máa jẹ múlẹ̀ o, ṣùgbọ́n tó pọ̀ ẹ bá dé, ẹ ní bá mi tọ́jú òbò ẹ o, kó yìnyín ní tọ́jú òbò ẹ o, tó pọ̀ ẹ bá dé wàá máa do o. Imagine, imagine. Imagine ọkọ tí wọ́n jí ni ẹ, ọkọ tí wọ́n jí, ọkọ tí wọ́n jí gan, ó tún ní wọn àwọn jí òun dáadáa, ó tún lọ bá ìyàwó tí wọ́n jí lọ́dọ̀ ẹ̀ pé tí ọkọ ẹ̀ bá dé wàá máa do, bá mi tọ́jú òbò ẹ o. Lizzy, ayé ẹ ti bàjẹ́. So ẹ̀yin ará mi, nǹkan tí mò ń sọ òun ni pé nǹkan méjì sí mẹ́ta ni mò ń sọ. Tó bá ní Ìyábọ̀ ṣe òun, má gbọ́ o, wàá béèrè pé kí ló ṣe fún? Ìbéèrè tó yẹ ká béèrè pé kí ló ṣe fún?
Then ogun ayé ẹ̀ tí ó wà níbi tó wà nísìn, ogun ayé ẹ mọ̀ pé ìdí ọkọ ló ti bẹ̀rẹ̀. Ìdí ọkọ, ó jẹ́ ọkọ kò tún wà. Ṣe mọ̀ pé wọ́n ní àdánwò ọmọ ènìyàn? Ibo ni àdánwò ọmọ ènìyàn wà? Orí ahọ́n ẹ̀ ló wà. Ṣé bí tí wọn bá tiẹ̀ jíyàn lọ́kọ, wá tiẹ̀ keep quiet, wá dákẹ́. Kàkà kó tún dákẹ́, kí mo rí irú ẹ̀ kò dẹ̀ wá láti Ìbàdàn. Kódẹ̀ ó jíyàn lọ́kọ, ó tún wò ó pé òun lòun lọ́kọ sẹ́ẹ̀. Ah! Ọmọ Nàìjíríà, ẹ̀yin náà ẹ fi òye sí i, kéèyàn jíyàn lọ́kọ kó tún máa ní èmi ni mo ní sẹ́ẹ̀, èmi mo ní. Ọkọ tún ní. Mo fẹ́ kẹ́yìn má jì pé ìyàn jí ọkọ. Ọkọ tí wọ́n wá jí, oníjọ bá mi tọ́jú òbó ẹ. Ibi tí wọ́n ti lọ jí, ó padà síbẹ̀. Oníjọ bá mi tọ́jú òbó ẹ o, tó kó ẹ bá dé wàá do. Mo ò rí irú ẹ̀rí láyé. Ọlọ́run, mo ò rí irú ẹ̀rí láyé o. Bá mi tọ́jú òbó ẹ o, tó kó ẹ bá dé wàá do. Ọkọ tí ó ń pariwo ni o. Ah, nígbà tí mo ṣe wedding, nígbà tí mo wedding wo ló ṣe? Ojú ọkọ. Kò sí ẹni tó lè sọ pé kò jẹ́ ọkọ, tó lè bá mi sọ pé kò jẹ́ ọkọ. Ó fi ọkọ, ó jí ni. Gbogbo nǹkan ló ń jí. Gbogbo nǹkan. Tó bá ní Ìyábọ̀ gba Fọlálẹ̀, ìyẹn ò ń ṣẹ̀ṣẹ̀. Ó fẹ́ fi ọwọ́ ọlá, ó fẹ́ fọwọ́ ọlá gba lójú. Torí believe ẹ̀ ní pé bóyá òun fẹ́ ọlọ́pàá ni o, bóyá tó bá ti pọ̀ ọlọ́pàá wọn á fìyà jẹ. Ojú ọkọ èèyàn wá ní ẹ̀wọ̀n olè tó ń béèrè yẹn, ẹ rí pórí Lizzy ò pé owó olè tó ń béèrè yẹn, ṣebí tí tó bá yẹ pé kò béèrè owó olè, òun nílé kan akọ̀lọ́ máa gbélé yẹn ni, ara máa gbélé yẹn bí ọmọ ọ̀dọ̀. Ajé ọkọ ajíbolè, ó jí ọkọ, celebrity tó jí ọkọ. Ah, èmi ò rí rí láyé mi o. Ó jí ọkọ ni, ó jí ọkọ ni, mo ń ṣeré. Ìwọ tó o bá ń gbọ́ for the first time, ó jí ọkọ ni. Bóyá tó o bá ń wà níbí dáadáa, máa gbé ibi tí ọkọ ẹ ti ń sọ pé ah, Fọlá, ah, ó kú jẹ́, ó ti lóyún fún mi, ó ti lóyún fún mi, má worry, ó ti lóyún fún mi. Ó sọ fún mi, ah, ó ti lóyún fún mi, má worry. Ẹ Bàbá Làtífà, ìgbà wo la máa wá ríra ń sìn? Ah, má sọ fún àwọn ọ̀rẹ́ o, má sọ fún àwọn ọ̀rẹ́ o. Má ṣáà má send owó sí ẹ, má send owó sí ẹ. Ìgbà wo la máa ríra ń sìn? Ah, ìgbà tó bá wò, má worry, ìgbà tó bá rí mi náà ni. Ṣàtọ́jú òbó ẹ, tó kọ́ ẹ bá dé wàá máa do. Ah! Ọkọ tó o jí Lizzy. Ah! Ọkọ tó o jí. Mo rí ẹ rí o. Ìyẹn jẹ́ ọkọ. Ah, my love, my love, my love. Yẹn dẹ̀ ní yẹn wá sá, ó lọ sí toilet, toilet ló lọ. Ó wá ní ah, ah, má sọ fẹ́, àmọ́ ń gbọ́ pé òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀ síta. Ah, má sọ̀rọ̀ síta, ó máa bà business jẹ́. Ah, ó máa bà business jẹ́. Má worry, má worry, má tún, má worry. Tó kó ẹ ṣọ́ọ̀bù tọ́jú òbó ẹ o. Tó kó ẹ bá dé wàá máa dùn. Yóò. Ayé ẹ ti bàjẹ́. Mo ò rírú ẹ̀rí. Yọjọ́ kọ. Bàbá òbí gan. Nígbà tí bàbá òbí Ẹ mọ̀ pé gbogbo rumour tí wọ́n ń gbé pé bàbá Òbí kú, Lizzy ni o, òun ló wà ń di ẹ o, torí inú ẹ̀ ò dùn bóyá rí bàbá Òbí níbi wedding Priscilla. Bàbá Òbí kẹ̀dẹ̀ rèé, àgbàlagbà ni bàbá yẹn. Bàbá yẹn á máa ń gbé ẹni rí nǹkan rí. Ẹ mọ̀ pé bàbá yẹn náà ni ó kọrin yẹn, pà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 , ẹni rí nǹkan rí tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o, ọwọ́ ẹni tí ó ti sọnù ń kọ́. Bàbá Òbí rí gbogbo ẹ̀. Bàbá Òbí máa ń ní àmúlẹ̀ mo ti kọrin yìí ní 90 kinní kan o. Ah! Kéèyàn jí ọkọ. Ará àdúgbò ẹgbà wa, Lizzy ti jí ọkọ o. Sórí ibẹ̀ yẹn gangan ni wedding ò ti ní value. Wedding tó ń sọ yẹn, wedding COVID yẹn, ibi tó ti bẹ̀rẹ̀ tí ò ti ní value nìyẹn, nítorí pé ẹni tó o pè ní ọkọ wọ́n ló fẹ́, ó jí ni. Ṣé o mọ nǹkan tí wọ́n ń pè ní jíjí ni? Ó dàbí Lizzy, orí ẹ̀ ò tiẹ̀ pé ó mọ nǹkan tí wọ́n ń pè bẹ́ẹ̀. Ó dàbí ìgbà tí ó lọ tó jí ike oníke fi sanwó visa fee ní Canada fún Canada Embassy. Wọ́n tún wá ní à, ṣé ìwọ ni ó ní ike tó o lò ẹ, ìwọ ló book visa? Ó ní ẹ, ó mà pé òun kọ́ o, ìwọ ni ó ní ẹ, torí kò understand. Tí wọ́n bá ní ìyàn jí nǹkan, yàtọ̀ wà nínú pé tó bá ní ìyàn jí nǹkan, kò mọ̀, torí ó ti di part and parcel, ó ti di part of her. Kò wá mọ̀ nǹkan tí wọ́n ń pè ní olè mọ̀. Ó dàbí ìgbà tó ṣe fake transfer náà ni, the same thing. Kò mọ̀ pé ó lè ní pé ó ṣe fake transfer, kò mọ̀. Ẹ yọ, ẹ bá mi wá ibi tí Láti ti ní tọ́jú òbò ẹ káyìn náà wá wò. Ó lóun fọkọ, ṣùgbọ́n àwọn mọ̀ pé ó jí ni. Ọkọ wa lọ́nu toilet ní àlàtà fọláfọlá, òun juṣẹ́, má juṣẹ́, òun ju yín, òun juṣẹ́ ni. Sórí àlìsí ó ti lóyún fún mi, kò lè lọ mọ́. Má bọ́ Lizzy, ó dàbí Desmond gan ló lóyún. Desmond kan ọlọ́ọ̀fin ló lóyún. Torí sọmọ pé ìwọ ló sọ fún pé ó lóyún fún ẹni, ó ti lóyún fún mi, kò lè lọ́mọ, kò síbi tó ń lọ mọ́. Ẹni tó ń pè lọ́kọ ni ẹ. Mo lè jẹ́rìí ìwọ náà ya o fast, ó yá fi ilẹ̀ ọ̀gẹ́rẹ́, ó yá fi dè mọ́lẹ̀. Bàbá náà tí fún ìgbà wo ló wá dà báyìí? Ìgbà tó dà yẹn, long thing nìyẹn. Nǹkan tí ìwọ kàn máa make sure ní pé bá mi tọ́jú òbò ẹ̀, tó kọ ẹ bá dé wà wá lò. Ọkọ Lizzy nìyẹn o, ẹni tó pè lọ́kọ. Nǹkan tó dùn jù, ó ní Fọlá lọ bá Gistlover. Àwọn méjèèjì ló lọ bá Gistlover. Kò ń ṣe Fọlá nìkan ló lọ bá Gistlover o, Lizzy fúnra ẹ̀ náà lọ bá Gistlover o. So kí wàá ní ariwo? Ó gbé mi lọ bá Gistlover. Ṣé ìwọ náà ò lọ bá Gistlover? Tó bá ní Gistlover ó da kíní fún Gistlover, Lizzy náà da nǹkan fún Gistlover. Òun ló fi sọ pé nígbà tóun send kíní sí Gistlover, tí Gistlover náà rí, ó ní oore tó ṣe fóun nìyẹn. Ẹni bá lè ṣoore fóun, Gistlover tí ó ń pariwo Gistlover, Gistlover, ó ní ó ṣoore fóun. Ó ní Òun ò délé gbàgbé. Gistlover ṣoore fún àbí òṣèré abáramóore jẹni alára gbígbẹ. Mo máa mú wá. Ẹ̀yin tẹ́ ẹ bá ní fídíò yẹn ló máa wá ọ. Ẹ tún bá mi fi sí comment section, especially ìtọ́jú òbò ẹ tó kọ ẹ bá dé wàá dùn. Ẹ bá mi fi bẹ̀. Kò jẹ́ bó ṣe jẹ́, á tún pàdé o. Ẹ tá a bá ṣiṣẹ́ ìdí tán, á pàdé. Ó dàbọ̀.